Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ladies and ladies and gentlemen, ladies and ladies and gentlemen, Ìyábọ̀, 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 ó ti ń bọ̀, Ìyábọ̀, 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 ó ti ń bọ̀. Tani Presido, Ìyábọ̀ Òjó, Tani Presido, Ìyábọ̀ Òjó, ìyá ìyàwó, lódì, ìyá ìyàwó, lódì. Ó yẹ ṣàkóso wọn, yé, ó yẹ ṣàkóso wọn, ó ní ṣàkóso ṣàkóso wọn, ó ní ṣàkóso ṣàkóso wọn, yé, ó yá bùgà wọn, ó yá bùgà wọn, ìyá ìyàwó Presido, Ìyábọ̀ Òjó Presido, ìyá ìyàwó Presido, Ìyábọ̀ Òjó Presido, yé, sọ pé loading, yé, loading, ọmọ sí beauty, Mama Prissy, Queen Mother, ìyá ìyàwó, ìyá ìyàwó tuntun nẹ́nẹ́, ìyá ìyàwó tuntun nẹ́nẹ́, ìyá ìyàwó tuntun nẹ́nẹ́.
Thank you. Thank you. Thank you.
I want to go and give him money.
In your pocket.
In your pocket.
Put your hands in your pocket.
I want to appeal to all vendors. All vendors. The car park is full. Our guests can't come in. I beg of you to go and move your súnkẹrẹ fàkẹrẹ.
Can we have the vans and
Good evening, everyone. Ladies and gentlemen. I'm not good with speech, but I'm glad everybody is here today to celebrate the 1 year anniversary. My name is Fred Babalola Jackson, and Iyabo Ojo and
Kí ni seat number?
Àti káàdì mọ̀ sí tó tún fún àsìkò náà.
Ẹ ṣé
Àwọn bàtà àgbà àgbẹ̀yàwó.
Okay, ó dà pé dáa.
Ta ló lè túnṣe Olúwa? Kò sí, kò sẹ́nìkan. Òṣèlú fi túnṣe Olúwa. Kò sí, kò sẹ́nìkan. Mo ṣe wípé bàbá, nítorí ọ̀rọ̀ rẹ̀, mo gbé ọ̀gá ò bàbá. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ̀, mo gbé ọ̀gá. Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ríran, ìwọ ní bàbá tí mo fi ṣílẹ̀, ìwọ lórí mi tí mo kọ́. Nínú ayé ẹ̀rù jẹ́ ojú mi, kìíní mọ ní tí mo lè mú wa o, mo lẹ́nu yí ọ bàbá, Ọlọ́run mi. Ìbàrẹ̀ onígbàjámọ̀ kò ní mọ ọmọ tó bọ̀ bí orí. Ọlọ́run tó dá wọn òkè ìgbà ni Bàbá lókè. Táàní yóò tún fi gbogbo ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá òkè ìgbà mi. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ìyábọ̀ Òjó. Ọmọ ni ó sin ẹ gẹ́gẹ́ bí ó ṣe sí màmá ẹ. Torí òrìṣà bí ìyá òsì o, ìyá lálábàárò ọmọ. Èmi ò tètè mọ̀ o. Èmi ò tètè mọ̀ o. Mi ò tètè mọ̀ o. Bàbí ọmọ ńlá ní mọ̀tà yìí jẹ́ nínú àbíamọ. Ìbá ṣe é pé mo ti tètè mọ̀. Òrìṣà kan ní ẹjẹ́ láyé. Má ti máa kúnlẹ̀ pọ̀ màmá mi lójoojúmọ́. Ìyá mi Àríkẹ́. Ìyá mi Àríkẹ́. Ìyá mi Àríkẹ́. Ìyá mi Àríkẹ́. Ọjọ́ ìyá bẹ́bí sùn nítorí ọmọ. Òrìṣà bí ìyá òsì láyé o. Òrìṣà bí ìyá òsì o. Èrò bá mi kí Olùbùnmi abiyamọ bọ̀jà gbọ̀ngbọ̀. Abiyamọ òye, abiyamọ kú ọ̀rọ̀ mọ́. Abiyamọ òye, abiyamọ kú ọ̀rọ̀ mọ́. Nígbà tó bá ta kòkó, pé ká pé ti jẹ́ ọmọ wọn. Ìyábọ̀dé, ikú o dàkúnyẹ, jẹ́ ká jèrè, òun la bá fowó ṣe. Ìyá rẹ̀ gbìyànjú kótó lọ́mọ, torí kò sí létí odò lọ́mọ. Bàbá rẹ̀ gbìyànjú kò sórí rẹ̀, ṣe bí kí wọ́n lè máa tọ́jú wọn. Bórí kan bá sùn wọ́n ṣe bí àrùn pa. Tètè ṣọlá Ọlọ́run mi kì í tọ́jú wọn.
I'd like to specially recognize Iyalaje Oòduà, Princess Toyin Kolade, Culturati of Lele, I see you.
Bí n bá kọrin títí, wọ́n máa ṣèrántí mọ̀dà mi abiyamọ. Ẹni ìyá òkú sílé ayé kò ní lè di gọ́vnọ̀. Ẹni tí màmá òkú sílé ayé kò ní lè di pírẹ́sìdẹ̀ntì lọ́la. Abana. Bí màmá bá bí kò sẹ́ni tó lè. Ìyábọ̀ Òjó. Bí màmá òbí ọ̀sáyé kò sẹ́ni tó lè máa sọ̀rọ̀ ẹ. Òrìṣà bí ìyá òsì o, ìyá lálábàárò ọmọ. Kí n tó máa tẹ̀síwájú. Ẹ bá mi kí ọ̀gá ọ̀gá olórí oko. Ojú ìṣàgbọ́lá ọmọ oníjẹ̀bú òde. Arógun máa tìdí arógun mọ̀ mọ̀ ṣọdọ̀. Ọmọ ẹkùn tó fi torítorí. Ọmọ ẹkùn tó fi tìlù tìlù. Kì í jẹ́ ilé àbẹ̀rẹ̀ orí igi. Ewé kan tí mo pè lókùrọ̀ ilé ìgbẹ́wé ló jẹ́ mi bọ̀ lójú òkun. Ẹ bá mi kí máa egun. Ara bá bí òkú ìkàlẹ̀ bá bọ́ lọ́mọ. Ọlásùnkàn mi ilẹ̀ owó ọkọ̀ ẹ̀ là. Ọba tó wà lẹ́yìn rẹ kó má padà lẹ́yìn rẹ. Ìyàmọ̀dé ìwọ́sẹ̀ lọ kó wá síta bí ọmọ ọjọ́ mẹ́jọ. Mo ṣe wípé Ọlọ́run mi tètè ṣọlá dábì lọ́rùn lásìkò mi. Ìyá mi gbogbo lọ́wọ́ mo máa fẹ́ jẹun. Òrìṣà bí ìyá òsì láyé ìyá lọ́lọ́bọ̀rọ̀ ọmọ. Òrìṣà bí ìyá òsì o, ìyá lọ́lọ́bọ̀rọ̀ ọmọ.
Olùkùnmi Victoria Fẹ́túgà. Ó mọ̀mọ́ Babalọ́lá Àjàyí Ògìdì olú oníkọ̀gà àjíkọ́. Jazzy ọmọ ọmọ Adébáyọ̀, Adébáyọ̀ Joseph. Princess Alice Ìyàbọ̀dé Òjó. Ọmọ màmá Ògúnrọ́ Olúbùnmi Bàtúgà. Ẹ bá mi kí James ọmọ Fátóyìnbó. Àbànà ọlọ́àṣẹ wo ànáwó bí ẹni tòwó. Mami kí àná bí Muṣi onímùṣi àkọ́kọ́ òru. Ìyálóde tó ìkọ́ládé èrò tó lọ fífẹ́ o, ẹ bá mi kí tó ìkọ́ládé. Ìyálóde the source nífẹ̀ẹ́ òní. Ilé àná bí Muṣi, ẹ bá mi kí Múrítàlá ọmọ Idris. Ọ̀kan lọ́nà ẹ bá mi kí ṣìnà ṣìnà ní.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.